Tí wọ́n ń ṣe ọdún 10 lórí oyè.
Lórí oyè.
Mo bá rí kọ́ọ̀lù kábíyèsí ọlọ́fà bàbá tèmi sínú.
Bẹ́ẹ̀ni.
Ẹ Yorùbá níbi dáadáa.
فضلا به قد زاده تكريما.
Kábíyèsí ní máàmù ìlú wo lọ wà ọlọ́fà ní tò. Mo fẹ́ bí ọ̀sẹ̀ ń jọ àlàmísì. Allahu Akbar.
فضلا به قد زاده تكريما.
Ọmọ mi kan mímọ Lukman ló kọ rẹ̀. Ó sì ló ń fẹ́ràn rẹ̀ àmọ́ kò lè rọ́ọ̀lù ọ. Àfi kó rèmi tí mo bí ọ náà. Ẹ Yorùbá níbi dáadáa.
صلى عليه وقال يا من آمنوا.
Ẹ Yorùbá rẹ̀ jẹrẹ. Mo wá lọ bẹ àtàwọjà. Mo ní bàbá ẹ dákun ẹ bá ń fi program sí Sátọ̀dé. Allahu Akbar.
صلوا عليه وسلموا تسليما.
Dákun bàbá yìí. Bó o lọ sí ìrìn tó fún wa lọ́kàn ọlọ́fà tó bá.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ Yorùbá níbi dáadáa. Ó yẹ kẹ́ béèrè tó jẹ́ sọ báwọn. Kò wá sójú mẹ́kà bàbá kèmí. Sọ́ọ̀ gbàgbé dáhùn Àlàmísì o. Torí ọmọ mi gidi ni.
Allahu Akbar.
Wọ́n ló bá ti páàsì lọ́dọ̀ ọlọ́fà gbàgbé ẹ̀.
Gbàgbé ẹ̀.
Ó ti dọ̀rẹ́ ẹrú wa.
Bẹ́ẹ̀ni, ó ti yege.
Kò lọ wí.
هجرت الخلق ترا في هواك.
Bàbá mi àràbà títí lẹ́gì. Gbàdàmọ́sí bàtà rin ntò bá tẹ àtẹ̀gbé.
وأيتمت
Ẹ kábíyèsí ni.
العيال لكي أراك.
Èmi ò mọ tí Sheikh Lukman yìí ṣe fún Ọlọ́run. Àmọ́ ọmọ àrà ni.
Allahu Akbar.
Kábíyèsí wà nínú àjọwọ́ olóògùn bàbá tíráàbù torí tí wọ́n náà fi dé.
ولو قطعتني في الحب ربا.
Ọmọ mi ni o. Nítorí títí Sheikh Lukman mò ń sẹ̀fojú kan olówó orí mi nù. Torí wọn ò sí ilé wọn tíráàbù láti rìn àjò torí tí wọ́n ní fi ń sáré wà lé. Níbí ìlà ti pàdé ọmọkùnrin kí lọ sí fọ́lọ̀.
لما سكن الفؤاد إلى سواك.
Kí ló dé Yorùbá náà bí dáadáa?
تجاوز عن ضعيف قد أتاك.
Bàbá olóògùn tẹ̀mẹ́ ẹni tí ó ṣoríire. Àwọn èèyàn rẹ ní ọmọ bá rìn ní. Gbé látòkè mi tó ti máa gbé. Ọ̀ràn tí sábà ojú mi ọ̀ràn tí ní sìn.
تجاوز عن ضعيف قد أتاك.
Tàjáwá sí wọn Òun kọ́. Ó yá.
وجاء إليك مرتجيا رضاك.
Wọ́n wọ́n tó fẹ́ sórí rẹ ní NAP nílùú Lòbú. Ló tẹ̀ sọ bẹ́ẹ̀ dáadáa.
عليك بأهل الخير إن شئت صحبة.
Ó ní wọ́n tó fẹ́ dé èèyàn ọ ní NAP. Lọ́wọ́n tó dáa fún ní ọlọ́dì mọ́. Sọ̀rọ̀ ọ̀lọ̀tẹ̀ tó ń bá ṣe nu tó bá dáa fún ọ tẹ́lẹ̀ ọdún lórí ibú.
الله.
Kábíyèsí.
عليك بأهل الخير.
Lọ́wọ́n tó dáa fún ju ọ̀lọ́ kọ́ dì mọ́ wọn, wọ́n sún wọn náà débi oríire.
إن
Ọwọ́ á dáa fún ọ, ọwọ́ á lọ jòkó láàrin àwọn ọlọ̀tẹ̀ lábẹ́ igi, ọ́ dèrò abẹ́ igi, ọ́ di rádaràda títí ó bàjẹ́ yẹn yẹn.
إن شئت صحبة.
Bàbá Akíndèjì, bẹ́ẹ̀ bá gbé mọ́tò dáàrin ọlọ̀tẹ̀, ẹsẹ̀ ní òfìrìn kan yìí.
الله.
Tó bá ní ilé ìta ní òkú sí. Torí àárín àwọn tó lọ dàbí mo ti dà ní ẹ́.
Bẹ́ẹ̀ni, irú ni á.
عليك بأهل الخير.
Ṣé mo lè sọ̀rọ̀ nílùú yìí?
إن شئت صحبة.
Fàfẹ́.
ففي صحبة الأخيار تلقى الفوائد.
Olùgbé bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
ففي صحبة الأخيار.
Bí kábíyèsí ọlọ́fà gbèsè ọmọ sùkúl tó tọrọ kú ẹ̀mí wọn tó ọmọkùnrin tó láàyè níbẹ̀.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
ففي صحبة الأخيار تلقى الفوائد، ففي صحبة الأخيار تلقى الفوائد.
Ẹ̀yin obìnrin tẹ́ ẹni máa sọ̀rọ̀ lọ, ẹ̀ sì ń pariwo. Èyí ẹ̀ pariwo bí ọ̀rọ̀ mi, ọ̀fẹ́ wéèsì ọpọlọ mi nù.
عليك بأهل الخير إن شئت صحبة.
Ẹ yóò bá níbi dáadáa. Màmá tó bí Ájì Lukman yìí dàná.
Màmá dà.
ففي صحبة الأخيار تلقى الفوائد.
Ẹ jọ̀wọ́ bàbá bàbá, ẹ máa wò mí létí. Gbogbo tí ẹ fẹ́ dàbà yẹn jú bàbá.
عليك بأهل الخير.
Ẹni tí bàbá máa kanlẹ̀kùn, tí bàbá fìlì fọ́ọ̀mù kó tó rí, ọmọ sì mú wọnú ìlú wa.
Ó tó rí.
الله.
Allahu Akbar.
عليك بأهل الخير.
Ẹ gbọ́n tí mo sọ. Ẹni tí bàbá máa fìlì fọ́ọ̀mù kó tó rí, ọlọ́fà ọmọ wa mú odidi ọlọ́fà wá sínú ìlú.
Ó tó rí. Wá sínú ìlú.
Bàbá ológun náà pé áá, kí ni jẹ́ bẹ́ẹ̀? Apàdé ní ìwọ níjọ́ ní kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́fà lẹ́bẹ̀rẹ̀ náà mo jíṣẹ́ fún wọn lé. Ọlọ́fà ńkọ́, ọlọ́fà ńkọ́, àsọ̀nilẹ̀ ẹ̀jọ̀ jòkó.
Allahu Akbar.
عليك بأهل الخير.
Sheikh Lukman, ẹ̀dá sí kábíyèsí ọlọ́fà.
Ẹ̀dá.
Tẹ́ ẹ̀ bá dá nílé ni ológun ò ní tẹ̀lé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ọlọ́fà ọ̀gbọ́n tẹ bá rábà náà mọ̀ ríra, ọmọ kì í sọmọ gidi.
Bẹ́ẹ̀ni.
إن شئت.
Àwọn ọba àlùwẹ̀ ń pìrìtẹ́ndì, wọn ò ṣe é nà mọ́, wọ́n ti débi tí wọ́n ń lọ.
الله.
Ọba àlù tẹ bá rí tí ò lè sòdodo kò fẹ́ kú re ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ yóò bá dán ní òda, kò sí tí ó ṣe lẹ́yìn àga tó jòkó àríkẹ́ àmọ̀ ló tún kù.
Àgbáwọn ló
عليك بأهل الخير إن شئت صحبة.
Wọ́n máa ń béèrè lọ́wọ́ àwọn àfáà kan pé wáyé tá a fi láyà sẹ́ni tá a bá ti dórí ìrun ní tíya ẹ̀ mọ̀ lónìí. Tá a bá ti dórí ìrun, ayé ti dàbí bọ́ọ̀lù lọ́dọ̀ tíya.
tàdórí irun.
Ayé wa kéré, a wà pín ayé sí méjì.
Yóò kéré.
Ìkan ó dúró ní ẹ̀yìn ọwọ́ ọ̀tún, ìkan ó dúró lẹ́yìn ọwọ́ òsì.
Lẹ́yìn ọwọ́ ọ̀tún. Lẹ́yìn ọwọ́ òsì.
Allah àti da ayé nù tí a nù.
الله.
Àárín ipá máa fọlọ́ bó lọ wí jèrè.
عليك بأهل الخير إن شئت صحبة.
Ẹ jẹ́ òkè ọ̀rọ̀ rẹ gba, ọ̀rọ̀ rẹ gba bẹ́ẹ̀.
Ó gba bẹ́ẹ̀ lénìí.
Pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀ ní kú ní kékeré.
ففي صحبة الأخيار تلقى الفوائد.
Ẹ ṣe á mí, ṣe á mí. Olùwọ́sàn kò fẹ́ kó dáa fún ọ lọ́ọ̀lù yìí lọ́wọ́n tó dáa fún ni ọba rìn.
الله.
Dìkáàpù kúrò láàárín àwọn olórí ibú ọ̀dọ̀wọ̀ gbálẹ̀.
Bẹ́ẹ̀ni.
الله.
Ọ wà nínú kọmitì nínú ẹgbẹ́ òsì, wọn ò ralẹ̀, wọn ò kọ́lé.
Kò kọ́lé.
Ọwọ́ sọ fún ẹ pé ọ̀rọ̀ alẹ̀ sàárè rẹ̀ wọ́n gbé lọ bẹ.
الله.
Ẹgbẹ́ tí a ti fẹnu ba tiẹ̀ jẹ́ ni wọ́n á lọ jọ́yìn ọ̀ lè sórí ire mọ́nu.
Bẹ́ẹ̀ni. Ọ̀lẹ́ sórí mọ́ náà.
Ọjọ́ bẹ́ẹ̀ wọ́n tó dáa fún kọ́ lọ dì mọ́ wọn.
Ọlọ́dì mọ́.
Bọ́ọ̀ tiẹ̀ tún wọn, wọn náà sórí ire láyé.
Allahu Akbar.
Ibi tó wọn pé sọ ti kan lé tiẹ̀, sọ ti ra alẹ̀ tiẹ̀, sọ ti ra mọ́tò, sọ tọ́ ọmọ ẹgbẹ́ gidi nù.
Wọ́n ti kálé tiẹ̀. Wọ́n ti ralẹ̀. Sọ́tọ́rọ́kọ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ wá lọ bí ẹgbẹ́ wèrè tẹ́ sọ̀rọ̀ lábẹ́ igi dágo kan òru. Wọ́n lólùwà ní ẹgbẹ́ lábẹ́ igi àti bí bá kú gẹ̀mọ́lẹ́bí ò lè sunkún wọn.
Bẹ́ẹ̀ni. Àwọn ànàmọ́ darú èèyàn.
Àwọn ànùmọ́dàrò bíi CBNK tí a ti sí mọ̀nàwó.
ومن جالس العطار طاب بطيبه.
Tọ́ọ̀bà
ومن جالس الحداد لاقى السوائدا.
ẹ fẹ̀yìntì. Ẹ bá ti lè bá kábíyèsí rìn, ó ti ní àwa, ó dọ̀rẹ́ wa nù.
Bẹ́ẹ̀ni. Ó ti ní àwà. Bẹ́ẹ̀ni.
Tó bá sì fẹ́ máa bọ́ ṣe máa lọ rí ọlọ́fà fín. Àwa tó kọ́kọ́ kọlù rẹ, ayé ò sùn ọ́.
Bẹ́ẹ̀ni. Káwá kọlù ọwọ́.
Á wà fún ọ níbi tó dáa.
ومن جالس العطار طاب بطيبه.
Mo kì í kábíyèsí ẹgbọ́n tó máa yí nǹkan bá. Ó ní ẹni tó wá lọ jòkó tẹ́ tùràrí ẹ̀yà fáà mi
Ẹ̀
طاب
yóò rùn tùràrí lọlé.
بطيبه.
Kábíyèsí tó wá pè mí bíi 9:30 to 10 11. Sọ́ọ̀rí ọmọ ọmọ dáadáa ni.
ọmọ ọmọ dáadáa ni.
Wọ́n ló di túláàsì kí n lọ.
ومن جالس
Àwọn olùkọ́ lè máa kọ́ ọmọ dáadáa ni èmi kò lọ.
الحداد لاقى السوائدا.
Ẹ dákun, alákọ̀ọ́ rẹ̀ mi kan lọ ọ̀rẹ́ èèyàn.
Àbí
Ọ̀ tó bá wọn.
Àwọn gangan tún wá wá.
Àwa.
Èmi àti ní kábíyèsí o, àti Òṣogbo kò jẹ́ kí n halẹ̀ tán. Àti Òṣogbo ni à èmi gẹ́ ti dóṣogbo kù ọ́ à.
ومن
Bí mo ṣe ká lẹ́nu fẹ́ẹ̀ fẹ́ẹ̀.
جالس العطار
Mo rojọ́ fún jẹ̀mọ̀ bẹ́ẹ̀ ṣe tó nu o.
طاب بطيبه.
Lójú àwọn tó bí yín, ẹ wá dọ́mọ àrà.
Lójú àwọn tó bí yín.
Wọn ò ní mọ sàárè yín.
Ẹ̀dọ́ ara.
ومن جالس الحداد لاقى السائدا.
Ìmáàmù lọ bá kí ọdẹ kù rọ́jú kò ní ṣẹlẹ̀ sí yín.
ومن جالس العطار
Àwọn ọba aládé mẹ́ta.
Àwọn ọba aládé mẹ́ta.
طاب بطيبه.
Ọlọ́fà of Ọ̀fà land.
Bẹ́ẹ̀ni.
Olóògùn of Ìlóògùn.
Ọ̀fìlòwú.
Olú tí ó ní Ọ̀fà ọba aládé. Níbi ìkómọ.
Níbi ìkómọ.
Wọ́n fẹ́ ṣèyàwó kí wọ́n ráàyè lọ.
Àbí?
ومن جالس الحداد لاقى السوائدا.
Ọmọ àrà ni. Àmọ́ yìí kẹ́ ẹ dá sórí ire, bàbá yín ní ògbègbè.
الله أكبر.
Ìyá yóò sì fara pa lára bàbá yín. Sáà lè sọ̀rọ̀ nílò ògùn o.
Ọ̀sọ̀.
Ẹ tẹ̀lé kí n mọ́ sọ ẹ mọ iye ìgbà tí mo ti pààrọ̀ lógún yìí ni. Ẹ ń mọ iye rẹ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ mo ní jẹ́ olúkuta.
Àmín.
Ọdọọdún èmi wọn ni. Njẹ́ tẹ́ fẹ́ ṣe lọ́ọ̀tì mọ́ṣáláṣí yìí ẹ máa rántí bó o lọ wí jèrè.
وصاحب خيار الناس تنجو من الردى.
Èmi mo wá ń dọ́nà náà. Ó lè yẹ gidi ni ọba rìn.
Ìyẹn gidi ni ọba rìn.
Bàbá náà ibìlì máa bàbá olórí Rátìbí Mufassir ẹ bá kí bàbá ìmáàmù.
Láti
Èmi àti ìmáàmù yín bìkan náà láti gba dọ̀kítúrà wa.
وصاحب
Njọ́ tí àwọn afẹ́ fún ìmáàmù yín wọ́n láti pè mí pé ṣé èèyàn gidi ni mo lé èèyàn gidi ni ìmáàmù lógu. Ìmáàmù náà bá tún pè mí àkàlà kí wọ́n gba oyè ẹ dákun sí wọn ò lù mí jìbìtì mo ní rọ èmi náà ti gba tèmi níbẹ̀.
وصاحب خيار الناس تنجو من الردى.
Mo wá àwọn ẹgbẹ́ ìsàsìkò wa.
ولا تصحب الأشرار يوما فتندما.
Ee
ولا تصحب الأشرار يوما فتندما.
ee ó lè yẹ gidi ni ọba rìn kọ́ lè bá a sórí rẹ.
Ìyẹn gidi ni ọba rìn. Kọ́ lè bá soríire.
ولا تصحب الأشرار يوما فتندما.
Màmá màmá ẹ dákun ẹ dákun ẹjọ́ gbọ́ ẹjọ́ gbọ́.
ولا آفا.
Wọ́n ti pè yá.
Màmá Sheikh Lukman ẹ wá ẹ kọ́ kí ọkọ yín ná.
Ẹ wá. Ẹ̀kọ́ kí ọkọ̀ yín náà.
Á bàbá yìí èmi mo jọyìn àbẹ́ ẹjọ́ mi ta ló lápọn jù. Wọ́n ti wá káwọ́ lé láàbá.
وصاحب خيار الناس
Ẹ wá lọ kí ẹ kábíyèsí.
تنجو من الردى.
Ẹ tẹ̀lé bàbá ní sẹ́ tẹ̀lé tẹ̀lé ẹ.
ولا تصحب الأشرار يوما فتندما. ولا
Bàbá kábíyèsí òwe kan tí ẹ máa pa ara bàbá yìí ló ti jáde.
Kábíyèsí.
Bàbá Abdulganiyi ẹni kí lòwe náà
Kí lòwe náà?
نعم.
mo ṣàgbà ń soge mọ́ owó ni ò sí lọ́wọ́ elétọ̀ nẹ́tọ́ wá dàbí ọmọ ọdún 15 yìí wọ́n dúró
Bẹ́ẹ̀ni.
وصاحب خيار الناس
ìyá náà dúró bí ìbá ṣe Nàìjíríà ti ń bá a sọ̀rọ̀ bá ní kí ìyá yẹn tún bí méjì sí i.
تنجو من الردى. الله. ولا تصحب الأشرار يوما فتندما.
Kábíyèsí orúkọ mọ́bò lè nísìn
ولا تصحب
àmì ẹja kí Ọlọ́run
الأشرار يوما فتندما.
ẹni Allahu Akbar. Ọlọ́run tó yọ alààyè lára alààyè
Lára
الله أكبر.
túláàsì kọ́ni fọlọ́run bàbá ó yàn báyìí òkú ọmọ sì bóde lára ẹ̀
túláàsì kọ́ ní fọ́lọ́. Bẹ́ẹ̀ni.
الله أكبر.
ọmọ tí ó máa ta lé ọmọ tí ó máa ta ọ̀nà kódà yóò ta lé wọn bàbá ẹ̀ lórí òkú ayé ọmọ ẹ̀yin lẹni wá sọ̀rọ̀ Ọlọ́run wá yọ alààyè lára alààyè
Ọmọ tí ó máa ta lé. Bẹ́ẹ̀ni, òkú ayé. Òkú ayé ọmọ. Ọkọ̀ ọkọ̀ mọ̀ lọ. Lára láàyè.
الله أكبر.
bàbá lálùbáríkà ọmọ lálùbáríkà torí kí ni ìyá rẹ̀ ò gbègbè
Bẹ́ẹ̀ni. Ló jẹ́ bí ọmọ tí ò bá ṣẹ́ jẹ́.
náà
وصاحب خيار الناس
ọmọ tó wá dé ó jí alààyè kò tún wá báwọn òkú èèyàn rìn
Ó jálá yìí.
تنجو
tọ́lọ́mọ mi alààyè ní ẹbí Ó wá lọ bókù rìn lónà bá dòkú ayé.
من الردى.
Sheikh Lukman ò ní parẹ́.
ولا تصحب أشرار يوما فتندم.
Ẹ máa ṣe àmì ẹ̀ mọ́sá. Ọlọ́pàá tó mú mi wọ́de, wọ́n fẹ́ kí n wá rọ̀jò àdúrà lónìí ni.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá ní nǹkan da kíá kí àdákùn mọ́jì ó bàjẹ́, gbàtáyé bá dá agúnlẹ̀ kéèyàn ọmọ tí ń ṣe jù bí ò bá ti da yóò lọ bàbá rẹ̀ bàjẹ́.
Mẹ́jọ. Bẹ́ẹ̀ni.
عليك بأهل الخير إن شئت
Ẹlẹ́ẹ̀kejì,
Ẹlẹ́ẹ̀kejì.
صحبة.
bàbá wa olóògùn, mo kí yín o.
Kábíyèsí.
Mo wá kí bàbá mi ọlọ́fà tìlú Ọ̀fà lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Bàbá olú tí ó dé Ọ̀fà o. Ẹ̀yin àfa àfa, mo kí yín o. Àwa àfa wa àdàbí yàtún abàdí yàtún.
أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
Bàbá náà yìí, mo kí yín púpọ̀. Tó yẹ pé èmi àti yín bìkan láti kéwú.
Bẹ́ẹ̀ni. Ọmọ ìyá kan náà ni à.
Tọ́ba lọ jẹ́ sùmùrà tọ́lọ́ ìsì àdàbíyà ẹ̀rọ lọ pa.
Irọ́ lọ pa.
Tọ́ba àdàbíyà tó sùmùrà ẹ̀rọ lọ pa.
أدبية لا تنس أصلك يا فتى.
Lẹ́tàǹsà. Ó ní wọ̀nyí má gbàgbé ìpìlẹ̀ rẹ̀.
Má gbàgbé ìpìlẹ̀ rẹ.
Mo kí ibùkún wọlé sí tábìlì àdábì. Mo lọ wí.
لا تنس أصلك يا فتى.
Ibi tẹ́ ti bí èmi yín nù, tẹ́ ti bí èmi yín nù.
Bẹ́ẹ̀ni.
Now,
دوما به ما تنتصب.
Sheikh Lukman ẹ̀nà ló ní sìn.
أدبية أبدية
Ẹ jòkó náà. Ẹ má kàwọ́ sẹ́yìn.
من شيخنا تاج الأدب.
Bàbá wọn lọ́fà, ibi ọpẹ́ la dé.
Kábíyèsí. Ibi ọpẹ́ la dé.
Lára tí máa mú.
والعرش والسماء وخالق ما جاء الجميع آلاء.
Bẹ́ẹ̀ ni bàbá Muyideen ńdọ́dá ṣe lọ́ọ̀tì àbí.
ورازق من في البر والبحر والهواء وما أحد يشك فيهن إلا هو.
Bẹ́ẹ̀ ni bàbá Muyideen tí mo wá mówó jáde, mo ní mo sọ̀pọ́ọ̀tì yín jọ́nà. Kábíyèsí ọlọ́fà, Ọlọ́run wọlá ó kọ Ọlọ́run tí ọmọ yìí ń kà.
Kábíyèsí. Tó ń kà yìí.
Mo sọ fún oúnjẹ òní, mo ló di ọ̀lọ́ púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó kọ Ọlọ́run yìí, ó ti dáyé nísìn, ó ti lé ní 1000 ọdún ní ti ń ké lórí.
Allahu Akbar.
Mọ̀ súnlẹ̀.
وما كان من ربي وإنك ربه
Man kana min mawla
وما كان من مولاه فإنك
fa innaka mawla. Ẹ̀sìn àmì.
تعاليت يا ذا الملك والعز والبقاء
Amina.
Wọ́n sì tún rojọ́ àbí.
وما لك داد ولا لك أشباه.
Wàlá laka àṣìbá o. Dúró náà. Fọwọ́n ní kọ́ mo lálùbáríkà torí tẹ̀mí ní awánu.
Bẹ́ẹ̀ni.
Bàbá Muyideen. Àkọ́kọ́ tí máa jọ́ mo lálùbáríkà yìí ní kíni?
Ìní.
Àṣùkìrù kọ́ lè dúpẹ́ fún, kọ́ lè dúpẹ́ lórí ọmọ tó bí, kọ́ mọ̀ ṣe bí wèrè.
Kọ́lé dúpẹ́ fún.
Pé mo ti bí iná kò sí tó kàn mí. Tó bá bí tẹ́ àti wúlò láyé ńkọ́.
Àti wúlò láyé ńkọ́.
Kí ló lè fi dúpẹ́ lórí ọmọ?
Kọ́lé dúpẹ́.
Ìkúnlẹ̀ jùlọ.
Ìkúnlẹ̀ jùlọ.
Kọ́mọ tó bóde lábẹ́ obìnrin, àsàlátù lè gbẹ̀mí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí kó fà mí sínú ìyá ẹ̀. Àbí kí mi ò bí tẹ́ kí ìyá òkú kọ́ mọ́ òye.
Allahu Akbar.
Àbí kó gba ogun ẹ̀ níbòmíì. Ọwọ́ abí ọmọ tí wọn ní kò sí ti ń jẹ́ ọpẹ́.
Wọ́n ní òsì tí ń jọpẹ́.
Òní ẹlẹ́gbẹ̀ẹ́ fún lókè sọ́kọ sí létí gbàtọ́lọ̀ ń dán ọ láre kọ́.
Ẹ̀sọ́ ní
Tó bá dán ọ lẹ́bi ọmọ yìí kéèyàn bí ọmọ.
Allahu Akbar.
من شكر النعمة
Kábíyèsí, èèyàn máa dúpẹ́ tààrà ni.
قد صانها.
Wọ́n dúpẹ́ tààrà.
Ọpẹ́ là ń dún lọ́wọ́ yìí nísìn.
Ọpẹ́ la dún lọ́wọ́ nísìnyí.
Jẹ́lómi ò bọ́ jẹ, jẹ́lómi ò pa màálù.
Pa màálù.
Kí ló dé? Ṣẹlẹ̀ ìjọ ṣẹṣẹ̀ mọ́.
Sísẹ̀ mọ́.
Ọmọ pé ọpẹ́ ni, ọpẹ́ ni, ìyàwó mi sọ̀ láyọ̀.
Ọpẹ́ ni. Mo fi ń dúpẹ́. Mo fi ń dúpẹ́ ni.
Gbogbo ẹni tó gbé lọ hospital náà kó dé láyọ̀.
Allahu Akbar.
Ẹ̀kúlé lómi gbà wọlé, ààyè ló lọ òkú lóde.
من شكر النعمة.
Ẹlẹ́ẹ̀kejì, àdíkìrì wa dùn áwù.
Ẹlẹ́ẹ̀kejì.
الله.
Tẹ bá bí ọmọ tán, ọdún kí wọ́n wọ́ pe Ọlọ́run sórí ọmọ náà kí wọ́n wá bá ọ̀rọ̀ jù àdúrà lé lórí. Lórí ẹjọ́ ẹgbàá mi ẹ̀dákun ni mo bí yìí, kọ́lọ́ mọ́sẹ̀ ló ku ayé.
Wọ́n ní mo bí.
Ẹ̀ka Al-Qur'an, wọ́n bí ọmọ mi, gbogbo ayé ló bá kó, wọn ò ṣàdúrà ní òjò sórí rẹ̀.
Ẹ̀ka Al-Qur'an.
الله أكبر.
Allahu Akbar.
Ṣé ká máa kà á lọ?
من شكر النعمة قد صانها.
Ẹ wá kásàkásà.
Ẹ kásàkásà.
Ibi ilẹ̀ ti correct yẹ. Súnà ọmọ wọn ẹ lò sẹ́jú 10 ẹ̀ máa lọ. Ṣé gbogbo tí ó lè sẹ́jú 10 láì tọ̀ rẹ̀?
Àbí?
Kọ́lá kò lè dé kókósẹ̀ tí èkú.
Allahu Akbar.
بغير شكر.
Ní tẹ́ ẹ̀ là wá lẹ́nu tá à ń ṣàdúrà tinútinú.
Àdúrà tinútinú.
Èló lè fi ra àdúrà? Wàláì kò sí ètò ra àdúrà.
Èsì.
Torí tó bá gbà tán ó ju ẹni tí wọ́n ṣe fún lọ.
بغير شكر.
Àwọn afẹ́ ṣàdúrà fọmọ rẹ, ọwọ́ fún wa ní 5 minutes, ọ̀ tún gba change. Èmi kan sọ̀rọ̀ ṣẹ́jú 2 ní dìde, ṣùgbọ́n wọ́n lọ bí nǹkan rẹ máa rú kángò báyà.
Bẹ́ẹ̀ni.
يا له من عقال.
Jẹ̀mọ́ òdàmí ló mọ́ ni.
نعم.
Kéèyàn máa pe Ọlọ́run lórí ọmọ kọ́ wá sí àdúrà tààrà torí ọ̀rọ̀ ọmọ tó ká sunkún lé lórí tẹ́ ẹ bá bí tí ò bá yàn kọ́ ṣẹṣẹ́ yìí ò wọ́ mi.
Lórí ọmọ. Wọ́n ṣàdúrà tààrà. Bẹ́ẹ̀ni. Wọ́n mi o.
Bíbí ni ẹbí ata fi yàn ọlọ́jọ́ ọmọ tí a náà yàn.
بغير شكر يا لو من عقال.
Tí bá ti rí márùn-ún kí n sọ ọkọ ọmọ ẹni kílẹ̀ lẹ́ẹ̀kẹta.
نعم.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ béèrè.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta.
Al-ihsan, tó bá bí ọmọ tán lọ́mọ ìwà tó dáa kó máa tara rẹ ṣàdúrà fọmọ rẹ.
Allahu Akbar.
Ọmọ àbìgà níyì kan ọ̀ sì oríire.
Ọ̀sùn rere.
Ọmọ mi yẹn koro tó dáa èpè bàbá rẹ ló ràn. Ṣé bàbá rẹ bí ọ tán ìwọ lórí ibú yìí bàbá rẹ olórí ibú ni yóò sì ràn wọ́n náà. Ẹ̀yin tẹ́ wà níbi tẹ́ níkà ọmọ yìí ò lè yàn pa. Ọlọ́run ṣe òkú mi ẹ̀sìn dálé ẹran ṣé tí bá ti yẹn jẹ́ náà kí tọmọ yín náà bàjẹ́ lókù.
Allah.
Wọ́n retí ẹ̀san.
Káka yòókù àbótó. Bíṣẹ́ Lukman ti yàn yìí àti àyókù tẹ bí ẹ̀yin náà gbèpè.
Ẹ̀yin lẹ́ gbégbé.
Ẹ̀ sínú ọmọ ìlú tí ń dolókù láàmú.
Bẹ́ẹ̀ni. Ètè ọba.
Ìtẹríba pọ̀. Ẹlòmíì tó bá ti lówó rápẹ́ nù ìlú yóò máa dọba láàmú ní ọmọ sáré ká.
Bẹ́ẹ̀ni.
Ọmọ náà wà di rádaràda. Ọba tó lè jẹ èmi lórí ikú tó bá ọ. Èyàn sáyé tiẹ̀ lọ ń kanra. Tí wọ́n lọ́ba tó ọ̀dà ni.
Allah akbar.
Ká sọ̀rọ̀ àbótó. Kí ló tẹ dákẹ́ tẹ̀ mí àmì kan?
ما
Àwa ìtàn yẹn ní kábíyèsí àgbọ̀dọ̀ tàn yẹn mọ́. Nígbà tó lọ́n ti lè kọ́ alákin àtúbọ̀dọ̀ sójúmọ́ láyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀tọ́ náà bá dá lójú ojú ní ìmọ̀ sí lọ. Tọ́lọ́ bá ti sọ ọ́ da kí sákìn.
Sakin.
Kẹ́yìn ó kú sójú iná, ó yẹ kó kú síbi ojú lọ.
Allah. من شكر النعمة
Ikú tó pa ojo ni ó pa kin.
Yóò pa Bẹ́ẹ̀ni.
Àmọ́ ojo ikú dáadáa, ó para dáadáa. Bẹ́ẹ̀ tiẹ̀ pa akin yóò pààyàn.
قد صانها بقيد شكر.
Àwọn ará Ànábì ti lọ lé ni. Bàbá dáadáa tẹ́ ẹ̀ bá dáa ni ológun ò lè pretend. Torí wọ́n sọ pé ó lò sí tẹ́yẹ̀ máa fi watermelon tàn.
Àbí? Wọ́n sọ bó lò sí.
Tí ẹ bá ra kóòkì fún ọba mi yóò sì dọ̀bálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mímí lẹ́ ń sọ yìí. Kí ní ìsìn àtútù jẹ́ tú ẹnu wò tó kú lé rẹ̀ àbútán. Yóò bá jókòó lẹ́lẹ̀ yóò kàn kú lórí àga ni.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ máa lọ́lọ́fà ọwọ́ ọba kú lé ọmọ wa wá bó lọ wí jèrè.
بقيد شكر.
Òdodo lẹ́gbọ̀n tí a bá láwọn olówó mi tí a bá di olówó tán eré kí wọ́n yẹ̀yẹ́ ọba ni wọ́n mọ̀ sá.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Eré kí wọ́n dọ̀tí ọba ni wọ́n mọ̀ sá.
Wọ́n dọ̀tí ọba. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíà ní ọ̀bọ̀ wá kì í sílé bóun ní rẹ̀ tó tó ju ààfin lọ.
Àbí? Ọ̀fẹ́ dáṣẹ sí méjì.
Tó o fẹ́ dá àṣẹ sí méjì tó o bá sọ̀rọ̀ tí wọn náà ń sọ tiẹ̀ lábẹ́ kúkú tó ti ń sọ ayé rẹ̀ kúkúkú náà. Kí ló tẹ̀ dákẹ́ sí báyìí?
بغير شكر.
Ológun náà bàbá wa ní kábíyèsí ọlọ́pàá ẹ̀ sọ ń bẹ̀ wọ́n lágbára pé ìwọ lọmọ mọ̀ rí èmi ò ṣe kí ni
Ẹ̀sùn bẹ́ẹ̀.
Mi ò má rí.
Mi ò mọ̀ rí.
èmi ò má rí ọlọ́sìn ọ̀lọ́ yóò sìn ọbọ̀ máa lọ àǹtà wà wàrọ̀ búkà.
بغير شكر.
Bàbá tó wá ọba ńlá ńlá wá tẹ̀léra wọn nítorí pé kí ni ẹ̀ gbèpè
Ẹ gbèpè.
ẹ̀dá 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 lójú ẹ̀dá níwà ẹlòmíì kan fáìn ni kò dáa níwà ejò ni.
Ẹ̀dá ẹ̀dá.
Ṣé kí n kàyókù àbótó o?
بغير شكر.
Ọ̀rọ̀ tí mo sọ tẹ́ bá ti náà ti bàbá àlùjá ẹ̀dá kan má bàa sọ̀rọ̀ ẹ mọ́ o. Ẹ má jọ fi èrè pè ràn yín nǹkan ti ṣe án. Ìwọ lẹ́nìkan ò jọba dáadáa sọ́nà tó dáa náà dá dáadáa.
Àbí?
Ìbéèrè tèmi nù tó bá ní ń dá mo fara mọ́ sọ́nà tó dá mi náà dá mi dáadáa.
Bẹ́ẹ̀ni. Àbí?
Àbí sèbórí wọn lẹ̀ kó tí ò fún ọ ní irú tó fún mi. Sọ fẹ́ correct ọlọ́ọ̀ni. Tẹ́ ẹ bá bí wọn tẹ́ ẹ sì bí ẹ má ṣe dáadáa ẹ lọ ní ìwà.
Ẹ lọ níwà.
Ẹ lọ ní ìwà.
Ẹ lọ ní ìwà.
Àwọn kan wá ní kábíyèsí ọlọ́fà owó ń di yanturu àwọn tó bí ọmọ àtọrẹ nì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá iṣu kalẹ̀ bá wọn wà ní ẹ máa kó lọ.
Ẹ máa kó.
Àwọn náà tún wá ń tọrẹ. Ìwọ ahun burúkú yìí, omi ọ̀lẹ́ fún ìyàmú níjọ kó mọ ọmọ rẹ níbi tó níwàdí omi lásán wọn á mú ṣe bí wèrè. Ẹ̀rẹ́bà ní ẹ̀rẹ́bà náà ta ló ní ọ̀fẹ́ àtẹ́lẹ̀?
Ta ni ó fẹ́ à?
Gbàtà ọkọ mọ̀ ṣe bí wèrè kí lọ pè ní ẹjọ́ fún.
Àbí?
بقيد الشكر يا لو من عقالي.
Ṣé mo lè kàyókù? Ẹ dá mi lóhùn. Ẹ̀yin lẹ pè mí, ẹ̀yin òbí ó kọ̀ rẹ́ tara yín lónìí. Ìwọ ádámà rẹ òyìn ìwọ tó níwà tó mú àgálágodo mẹ́rin tó ti kànga pa tó jẹ́ èèyàn mọ́ mi ládùúgbò gbọ́dọ̀ ọmọ rẹ ó ti sórí ire.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní ó ti sórí ire.
الله أكبر.
Kò dáa fún ọdún kànga lọ ìwọ náà sì kọ́ ọgbẹ́ bàbá rẹ ló gbẹ.
أبي
Wà pa bó lọ wí.
بقيد الشكر يا لو من عقالي.
Wà pa ní lọ. Ó jogún kànga ọ̀tún wọn fàgálágodo tì.
أبي
Kànga náà tó wá kún kò rówó tí èkó fa.
Èrò tí kò.
Yóò wá dá àdé kànga bàbá kànga.
Ìyá tó bẹ́wọ̀.
من شكر النعمة
Àwọn ọ̀rẹ́ ni adéwọ̀n ẹjọ́ ó jòkó.
قد صانها.
Kábíyèsí ó kọ́ mọ́ bóde nù.
بقيد الشكر يا لو من
Kí ló ń tẹ̀sí Amínà?
شكر النعمة.
Ó tún máa mú kọ́ ọmọ náà lùbáríkà ní káwọ́fù. Kéèyàn máa bẹ̀rù àtúbọ̀tán.
Bí àwọn bẹ̀rù àti wọ̀tán.
الله أكبر.
Gbogbo ẹ̀dá tó bá bẹ̀rù àtúbọ̀tán yóò bá tọmọ rẹ jẹ́.
Yóò bá tọmọ ẹ̀jẹ̀.
قد صانها.
Ẹ̀dá tó bá lóun ò bẹ̀rù àtúbọ̀tán yóò ní ìkà.
Yóò níkà.
Ọmọ rẹ sì ní òfòrí gbé ẹrù tó bá di kalẹ̀.
Allahu Akbar.
Ṣé olùkọ́?
بقيد الشكر.
Mo tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi gba jì báyìí ẹ má pàtí o.
Ẹ má pàtì.
نعم.
Torí ayé tí ti dáa, tọ́ ọmọ yín náà wà dáa.
آمين.
Olùkọ́ ẹlẹ́ fẹ́ràn rẹ̀ lẹ́ fi wá ni.
بقيد الشكر
Ayé bàbá yín dáa, yín dáa, tọmọ yín náà dáa.
يا لو من عقالي.
Bọ́lá ti ṣe èmi ní àtọ̀lẹ̀dọ́lẹ̀ ọmọ àfà, àtọ̀lẹ̀dọ́lẹ̀ ọmọ àfà, ọmọ àfà, ọmọ àfà, ọmọ àfà, ọmọ àfà. Tí ì ṣe pé bàbá rẹ̀ kan kéwrí àrọ́mọdọ́mọ àfà lèmi. Torí rẹ̀ wá dìrẹ̀ lọ́dọ̀ tí a yóò dìrẹ̀ lọ́dọ̀ tí náà.
بقيد الشكر يا لو من عقالي.
Kí ló dé táwọn ọ̀rẹ́ rẹ̀ ń jáde ẹ̀ fún alága ni?
شكرتك إن الشكر حبل من التقى.
Èmi ò ní ẹ máa jáde lọ, ọlọ́wọ́ wà nípa. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ gbọ́dọ̀ jáde o.
وما كل من حوليته نعمة يقضي.
Akíndéètì, ẹ wá tọ́jú ìyàwó yín.
Ẹ tọ́jú ìyàwó yín yìí.
Kábíyèsí, mo fẹ́ fún ẹ lẹ́bùn kan.
Kábíyèsí.
Ara bàbá mi sì mo ti jogún ẹ̀. Bàbá ní tí oore bá sú bí òjò tí mo fẹ́ kó rọ̀, ń wàá sóore fún lórí. Tí ìyàwó lórí bá ti lè ní àkábíyèsí inú yín ó dùn, ó dùn náà nù. Ẹ̀yin lówó ẹ lọ wo tó wà lábẹ́ yín. Tẹ́ bá lẹ́ lówó tẹ̀ ṣe bá wílẹ̀ yẹn ìyàwó yín jẹ, Ọlọ́run tó jù lóyún ẹ̀yin náà jẹ.
الله.
Allahu Akbar.
Ìyẹn máa wá yọnu obìnrin. Kò sẹ́ni tó jó ògùn ẹnìkan ò jẹ̀fọ́. Bàbá ológun ẹ̀ jẹ̀fọ́, ẹ̀fọ́ kọ́. Ẹ fẹ́ máa ga sí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀dọ́ olówó mo dojú èyí ńkọ.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ti lówó ẹ bẹ̀rù àtúbọ̀tán mọ́. Ọ kílọ̀bù lọ́wọ́ ń lọ ká bí ajá tí ò lókun. Èyí máa dùn obìnrin nínú ni bàbá. Ṣé ìyàwó ń gbọ́ báyìí? Ó ní ọkùnrin kan tó wà nílé kéwú.
Ìmẹ̀lẹ̀ kéwú.
Ó wá lu ọdún 10 kò rí fatia ké.
Kò rí Fátíà ké.
Ọdún 10 ló lò nílé kéwú kò sì mọ fatia.
Ó parí òkà Fátíà.
Ó wá lọ bá àwọn afá ńlá ńlá kan. Ni wọ́n á sọ pé lọ yẹn náfìlà báyìí. Ó tún yàn án kò tún rí ké.
Èyí tó rí ké.
Ó wá tún lọ bá àfa ńlá kan. Ìyẹn wá ní sọ níyà. Ó ní mo níyà. Ó ní lọ bá ìyá rẹ. Ọdún kò ṣàdúrà fún ọ. Ìyá rẹ ò ṣàdúrà fún ọ ni.
الله أكبر.
Ló bá lọ bá ìyá rẹ̀. Ló bá ẹ dákun ẹ ṣàdúrà fún mi. N ò rí kéwú há. Gbogbo àyókù fún mi. Ìyá rẹ ní àhà ọ́ hà kéwú.
Wọ́n wá kéwú.
Bó ṣe dàsìkò sàrí ìyá rẹ bá sàlọ̀ ló bá jáde. Ló bá bọ̀ ní gbé orí rẹ síbí. Ó ní kéwú wọn tó ti lọ. Kéwú wọn ti ń bọ̀. Bí mo ṣe ń sí ẹsẹ̀ sókè kọ́ lọ́ọ́ bá gbé fún ọ.
Tí ń bọ̀.
الله أكبر.
Wọ́n sọ pé ọ bí ọmọ. Ṣé wọ́n lọ bí ni àbómi ló mọ bí?
Àbí?
Lọ́mọ tí wọ́n dà sáré obìnrin tó rẹ́rìn tó fẹ́ ya wèrè. Òun bí tiẹ̀ kò rẹ́rìn. Ìyá ọmọ sódùn bí ṣúgà.
Èyí rẹ́rìn.
Ẹ̀dá mi ló ó dùn bí oyin.
Ó ní "Ah, dádì kókó kò easy sẹ́bẹ̀ ẹ̀kọ́ ni ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó wá bí ọmọ tí ò easy káyé tẹ́lẹ̀ bá easy só yẹ kọ́ máa ọ̀ tiẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ wà níbi ìtẹ́ ẹlẹ́ẹ̀jẹ̀ fọ́ ẹ bá jẹ̀gbẹ́ mọ́ fẹ́ràn ìyàwó rẹ̀ kò sí tó kàn ọ́.
Fẹ́ràn ìyàwó rẹ̀.
Ìran Yorùbá ní pé yẹn jóògùn wọ́n máa ń tẹ̀lé ìyàwó rẹ̀ ká sọ sóyà rẹ̀ ni kò máa tẹ̀lé ká.
Àbí?
Èyàn fẹ́ràn ìyàwó rẹ̀ ẹ̀ ń bù sóbì olóbìnrin ní bímọ fún ni ẹ̀rí pé ẹ̀yà wèrè. Kábíyèsí wọn ò dá mi lóhùn mọ́fà. Kí ni máa ń sẹ́yìn Yorùbá ẹ̀yìn abẹ́ bọ̀?
Ẹ̀yà mẹ́bọ̀.
Bẹ́ẹ̀ bá rọkọ̀ fún ìyàwó rẹ̀ wọ́n ti torí ẹ bá bẹ́ olórí ẹ wà tẹ́lẹ̀ náà síbí abẹ́ náà ló wà. Ẹ máa ká ọ̀rọ̀ tí ń sọ. Gbogbo ẹni tó bá lóun fẹ́ tẹ́tí gbọ́ lẹ̀ Yorùbá yóò jẹ̀bi ìyàwó rẹ̀.
Yóò jẹ̀bi ìyàwó ẹ̀.
Gbogbo nǹkan lògùn lọ́dọ̀ Yorùbá ọ̀rọ̀ kọ̀ fún ìyàwó rẹ̀ mú lọ Mọ́kà sóògùn náà tún nù sẹ́ni tí ń kún tiẹ̀ lọ́bẹ̀ẹ́ náà sóògùn náà ló rà.
Àbí?
Wọn ò dá mi lóhùn mọ́ o, wọn ò dá mọ́. Ẹ̀yin obìnrin ẹ̀hún yóò jákè níbi ẹ̀rọ torí wà sí gbèyìn lónìí ọlọ́ọ̀gbẹ́ yíwọ́ lu ìbò lọ wí jèrè.
فإني لا آتيكم تشكر ما مضى.
Ẹ wojú rẹ ẹni díà mi ọ̀sẹ̀hún ẹ sọ fún wa. Ó ní o ṣe táǹkì ẹ sọ fún lẹ́ẹ̀kan sí i. Ẹ dá mi lóhùn dáadáa ó ní ẹnu ọwọ́ gègèrè.
فإني لا آتيكم تشكر ما مضى.
Ìyàwó rẹ di ọba lónìí. Kábíyèsí ara yìí mo ti rí yẹn o. Mo wá rí pẹ́sẹ̀ ń sí èrè ó lẹ́ni mo jọ. Dákúndákùn ìyàwó mi lè sè ọ́ o sọ fún mi kí n bọ́ ọba wí ni. Mọ́pàá ọba wí fúnra rẹ yóò yíwọ́ o.
Ọkọ̀ jáde rẹ̀ nù.
Èmi ni ọ sọ fún kí n ṣe kí ni. Láńgbèjì tó yé èmi ló yé ń bá ẹ̀ o bọ̀dá mi wí èmi rẹ̀ pín gàrí nù.
Gbogbo nǹkan mi yé.
Bẹ́ẹ̀ ni torí kí ni tó bá ti bọ́ ọ pa á ṣé yóò mú tiẹ̀ fún ọ.
Àbí?
Ẹ̀yin ni ń bá sọ̀rọ̀ ẹ máa dún nínú o.
Ẹ̀dùnnú.
Ẹ bá nú jẹ́jẹ́ ló fi rí dọ̀mùdọ̀ báyìí ẹ wá máa dùn nínú.
Ẹ̀dùnnú.
Tọ́lọ́kùnrin burú wọ́n ti ń ṣe obìnrin láyé àbánà ìbí wọ́n ti ń ṣe obìnrin nísìnyí ẹlẹ́rùn wọn ní ṣe tó ga jù ìfúnpá wọn ga ni.
Àrùn
Wọn ò ní rest of mind. Ọkùnrin ò dùn wọ́n nú mọ́. Mo rọkọ̀ fún ìyàwó rẹ̀ yóò gbà padà ọjọ́ tí a bá jà. Àdébà bọ́ bá bọ́ bá bọ́ lẹ́sìn tó wọ̀.
Wọlé sí.
Dákun ọmọ tó bí fún ọ ju gbogbo rẹ lọ.
Àbí?
Ẹ ní ṣìṣe o.
Àmín.
Ẹ bá sàmí. Orúkọ ọmọ kí ló dé olórí láti ibo lẹ ń lọ? Ẹ gbọ́dọ̀ tí lọ.